Olólùfẹ́ mi nílé lóko, lẹ́yìn odi, káàkiri gbogbo àgbáńlá ayé, bí ẹ bá ń gbọ́ mi, èmi Mọ̀súrù Ọbádínà, ọmọ yín Fálà olóńkì yín pé ẹ ṣe ẹ̀kọ́ àdúró tì wá. Ní báyìí, ohun tá a mú wá báyìí òun ní YouTube channel ti Waheed Ìjàdùadé YouTube channel. Ìjàdùadé YouTube channel ó ti wà báyìí tí ẹ máa wo eré ọlọ́sẹ̀ẹ̀sẹ̀ níbẹ̀, tẹ̀ sì máa gbádùn ẹ̀ ní eré tí àwa àgbààgbà òṣèré tá a parapọ̀ tá a ṣe, tí àkọlé rẹ̀ ń jẹ́ Ìpìlẹ̀. Pásítọ̀.
Daddy G.O.
Bí a ṣe fẹ́ máa wọnú ilẹ̀ yẹn lọ, Olúwa kàn sí mi, ó sì bá mi sọ̀rọ̀. Ó ní àsìkò tí ì tó láti wọnú ilẹ̀ yìí. Èyí ni pé a ní láti ní àwẹ̀ ọjọ́ 7, èyí tí ó túmọ̀ sí pé a gbọ́dọ̀ wà pẹ̀lú àdúrà fún òru 7 àti ọ̀sán 7. Lẹ́yìn èyí ni ọ̀nà tó ṣí fún wa láti pé ká wọnú ilẹ̀ yìí. Ògo ni f'Olúwa Ọlọ́run alùpùpù.
Hallelujah.
Bí mo ṣe ń sọ lọ pẹ̀lú àlàtẹ̀ yìí náà báyìí, bí o ti ń ṣe àlàyé mi ní ẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀ wípé ẹ̀yin méjèèjì, ẹ̀yin níṣẹ́ ńlá láti ṣe fún Ọlọ́run.
Nù lẹ́nu rẹ̀, ṣé wọ́n ọmọ pé ó lójú eyín tó ṣe sangun ni, ó lójú èrìgì tó ṣe jòbì, bọ́ bá ṣe yín erin agbó kákáká àjànàkú àbítẹ́lẹ̀ tiẹ̀ ń gìrìgìrì adífá fún wọ̀fà tá a lọ rè musawo ń gbọ́ alájà alẹ̀. Ta ni ọmọ, ta ni òfúra pé bàbá pẹ́ bọ́yá omi ó tẹ ìwọ̀gbìn lẹ́nu, omi alájà alẹ̀ rẹ lọ́fẹ̀ẹ́ tẹ ìwọ̀gbìn lẹ́nu wọn gan nù òjò tọrọ.
Bàbá Sàró ọ̀dàlẹ̀ dalẹ̀.
Ẹgbọ́n tí mo mọ̀ yín tẹ́lẹ̀, ọ̀rọ̀ yóò tó ń tẹ̀yìn bẹ̀rẹ̀ sí sọ pọ́ẹ̀mù lé lórí kó tó gbogbo nǹkan yẹn, ojú lílà ni.
Sọ orí wọ Sàró, eku ẹ̀dá ni inú rẹ bù bẹ́ẹ̀ ni. Ẹ wo pàìtọ́ àbí kí náà ti ń pè yín, ẹ̀sìn pọ̀ ìmọ̀ ìdí à ń ròde ìdí lójú òun ò tó ta bójú ìdí bá tó ta ẹ̀sìn òkun áì báyìí ni wọ́n ṣe nǹkan mi kò yí padà o. Aláṣẹ sì rèé, kò ní ti àṣẹ ilé àárọ̀ rẹ̀ pa èmi lọ́lúwọ̀ ọdún yìí.
Ẹ bó gbọ́, ó tó, ó tó. Bó o bá tún pè mí, bó o bá tún pè mí, n ó fa lálẹ́ ṣe pé fún ọ. Ẹ wo
ye. Sọ pé wíńdò rẹ̀ jábọ́ lẹ̀ pé àlọ́ olúwo olú.
Bàbá Sàró, àsọ̀bàjẹ́ pọ̀ jù ọ́ lọ, wíńdò jábọ́lẹ̀.
Pé wọ́n fi mọ ilé olúwo ni olúwo olú.
Ẹ ń de bí mo ṣe ń wò yìí.
Ẹ ṣáàjọ kóra yín, ẹ máa lọ.
Abẹ́ẹ̀kọ́ ẹnìkan ìdá igbó ṣe lẹ́yìn àgbẹ̀.
Ai ai, ẹ padà òdì ẹ̀dánù, ẹ má fi gé jọyà bí mo ti wò yín ẹ gbé igi ṣẹṣẹ tí ó gbóhùn gi ọ̀pẹ ṣẹṣẹ tí ó gbóhùn ọ̀pẹ ara ayé ṣẹṣẹ tí ó gbóhùn ńgọ́ ńgọ́ ńgọ́.
Àbọ̀rẹ́ o Jésù, àbọ̀rẹ́ o Jésù, àjíṣẹ́ tẹ̀rọ wa.
Ibi ọba wù ní kẹ́ ẹ fàbọ̀ sí.
Igbó la kù sí òkè pẹ̀lẹ́sùn ẹ ní báwo ló lé ayé pẹ́ ilẹ̀ lé ní mo kú lé ilẹ̀ ọ̀nà ní mo kú ọ̀nà bára gbọ́n mi nìkú adíẹ fọ́ọ̀rùn mi lọ. Ńgọ́ kò ṣe tán tá jídẹ́gun dẹ́gun mọ́ lórí.
Kí ló dé yìí ìfẹ́ dájú nú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ńgọ́ ńgọ́.
Sàró ọkà bùkún.
Àtẹ̀yìn pọ̀, ẹ ṣe sùúrù láì kò rí bẹ́ẹ̀ lajú lónìí láì.
Bípìnlẹ̀ bá bàjẹ́, kò sí ní tó lódodo lè ṣe. Àwọn olúwa ń bẹ̀ náà, èmi náà wà ń bẹ̀, Mọ̀súrù Ọbádínà Fálà, Àjàlá Jalingo, Wàhídù Ìjàdùadé wà níbẹ̀, Madam Ṣàjẹ, Mr Latin Màgbẹ́yìn, bẹ́ẹ̀ náà ni Ọláìyá Igwe òun náà wà ń bẹ̀, Olúwa jíṣe fínní ńkọ́, òun náà màgbẹ́yìn. À mélòó lẹ́fẹ́ kà? Fatai Odua, Fatai Odua, Fatai Odua Lálùdé ló ń jẹ́ bẹ́ẹ̀, òun náà máa bá pàdé nínú eré yìí. Ẹ má gbàgbé o, ẹ tún sí Ìjàdùadé YouTube channel, ìbẹ̀rẹ̀ tí máa bá eré tó lámì, tó laka, tó kàkà, tó kà màmá, tẹ́ máa gbádùn eré akọ́nilọ́gbọ́n, tẹ́ máa mọ̀ pé yes, àwọn àgbà náà ló ṣe, àgbà ló tó rò lọ, ọba ló tó yín irin kan. Ìjàdùadé YouTube channel, ẹ lọ kíw síbẹ̀, kẹ́ máa wò ó, kẹ́ subscribe fún, kẹ́ lọ wo Ìpìlẹ̀, eré ọlọ́sẹ̀ẹsẹ̀. Eré o.